Ìlera Èkó làwa ń lé, ìlera Èkó ló jẹ wá lógún. Let us work hand in hand. Lagos health is our wealth. Ìlera Èkó làwa ń lé, ìlera Èkó ló jẹ wá lógún. Let us work hand in hand. Lagos health is our wealth.
Ìlera Èkó, Lagos health is our wealth.
Ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tí afẹ́fẹ́ ìkànnì yìí tí ó ń dé lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Mo kí yín, ẹ kú bí ojú ọjọ́ bí ó ṣe rí ní ọ̀dọ̀ títí yín. Wálé ọmọ Adéagbo lèmi ń jẹ́, èmi àti ẹnì kejì mi tí a jọ wà níkàlẹ̀.
Bẹ́ẹ̀ ni o, èmi náà wà nítòsí o.
Ìyẹn Ọmọọba Adéọlá Michael. A ti gbé ọ̀tún ètò kalẹ̀ gidigba láti ọjọ́ 6, ìyẹn òní, nínú oṣù 12 tí a wà yìí, tó jẹ́ wípé àjọ máa sọ kí ni tájọ máa sọ̀rọ̀ nípa ìlera ara wa. Kí wá ní ètò tí a gbé kalẹ̀? Òun náà ni à ń pè ní Ìlera Èkó. Gẹ́gẹ́ bí Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ yìí pé ìlera ó ṣe pàtàkì.
tó ṣá pranpran.
Èyí ni àwọn àjọ tí a mọ̀ sí Lagos State Health Management Agency ni wọ́n wá kó owó rọ̀gùnrọ̀gùn kalẹ̀ tí wọ́n ní pé kí ni pé iléeṣẹ́ ìtàgé tẹlifíṣàn kan o, tẹ́ ẹ mọ̀ pé a súnmọ́ àwọn aráàlú pé Kí a jọ máa ṣe kí ni, ká jọ máa ṣe àlàyé kí ni ìlera Èkó, kí ni ó jẹ́ gan-an.
pẹ́kípẹ́kí.
Ah, ẹ bá mi pàtẹ́wọ́ fún Ìlera Èkó. Tó ètò Ìlera Èkó, ó ní ó ti bẹ̀rẹ̀ ní orí ìkànnì láti àsìkò yìí lọ tí ẹ sì máa gbádùn. Ẹ ti rí ọ̀pọ̀lọpọ̀ ìpolówó tó ti ń lọ lórí Ìlera Èkó. Kí wàá ní Ìlera Èkó gan? Àwọn àjọ tí à ń sọ pé Lagos State Health Management Agency, iṣẹ́ wo àti ojúṣe wo ní tiwọn tí wọ́n ń ṣe? Gbogbo ẹ̀ ni ẹ máa gbọ́ ní orí ìkànnì yìí, pàápàá jùlọ lórí ètò yìí, pàápàá jùlọ lásìkò yìí kan náà ní gbogbo ọjọ́rú tó jẹ́ Wednesday.
Ní gbogbo ọjọ́rú ní déédéé agogo 11:30 ní ọjọ́rú ní ọ̀sọ̀ọ̀sẹ̀ láṣẹ Èdùmàrè. Orúkọ tèmi ò yípadà o, Adéọlá Adélẹ́yẹ Michael ni mò ń jẹ́ o. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò tó ṣá prápra, ètò tuntun láti iléeṣẹ́ ìtàgé tẹlifíṣàn tí ìjọba Èkó ṣe olùgbọ̀wọ́ ẹ̀ tí à ń pè ní Ìlera Èkó. Wọ́n ní ìlera Èkó láì yọ ẹnikẹ́ni sílẹ̀, ọmọ kékeré ni, àgbàlagbà ni, arúgbó ni, àyọ ẹnikẹ́ni sílẹ̀. Ṣé kò wá tọ́ka dúpẹ́ lọ́wọ́ ìjọba Èkó fún ohun ribiribi tí wọ́n ń ṣe ní ìpínlẹ̀ Èkó?
Tó o ní a ti sọ fún yín láti ẹnu ẹnì kejì mi, àjọ Lagos State Health Management Agency, àwọn ni wọ́n jẹ́ alátìlẹyìn tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò yìí. Gbogbo ohun tí ẹ máa gbọ́ nípa iṣẹ́ wọn, ojúṣe wọn àti lóníranran òun ni ohun tí ẹ máa gbọ́.
Lórí ètò yìí bákan náà, a máa máa gbé àwọn àlejò jàǹkànjàǹkàn wá. Àlejò tẹ bá ti rí lórí ètò yìí, ẹ ti mọ̀ pé àlejò ńlá ni, ọwọ́ ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ wa ni wọ́n dẹ̀ ti wá. Ní òní, a ní àlejò jàǹkàn, ṣùgbọ́n kí a tó mú àlejò wa wá fún yín, ẹ jẹ́ kí ààrẹ sọ ohun kókó tí ó ń ṣẹlẹ̀ báyìí báyìí.
Tó gbogbo ẹ̀yin olólùgbọ́ wa, ẹ̀yin tí ẹ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́ níbi yòówù tí ẹ bá wà, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ wà ní ìpínlẹ̀ Èkó tàbí ní gbogbo agbègbè ẹ̀, ẹ̀yin tẹ́ sì wà lókè ọya, ẹ̀yin tẹ́ wà ní òkè òkun, gbogbo yín náà lẹ́lẹ̀ jẹ́ àǹfààní ètò yìí.
lálẹ́ jẹ́
Ẹ mọ̀, níbi gbogbo ni a ti máa ń sọ wípé ìpínlẹ̀ Èkó ó yàtọ̀ nínú gbogbo àwọn ìpínlẹ̀. Kódà ẹ wo ètò ìlera Èkó yìí, ẹ ti lè máa gbọ́, ṣùgbọ́n ǹjọ́ yé yín ní kúkún báwo ni àwọn àǹfààní tó wà ń bẹ̀? Ẹ dákun, kí bàbá kó pè yá, kẹ́gbọ́n kó pe àbúrò, kó nílé kó pe àlejò, ẹ wá nǹkan fìdílé.
Kẹ́ fìdílé nǹkan, kẹ́ máa bá a gbádùn ètò wa, ètò yín, ètò Ọlọ́run, ètò ìjọba ìpínlẹ̀ Èkó.
Tó ẹ wá jẹ́ kí a lọ sí òkè lọ́hùn ká tó mú àlejò wa wá. Ẹ jẹ́ ká wo àwọn tó ti jẹ àǹfààní Ìlera Èkó yìí.
Wọ́n ní kò yọ ẹnikẹ́ni sílẹ̀, aláboyún ni, arúgbó ni, kò yọ ẹnikẹ́ni sílẹ̀.
Kò sẹ́ni tí ò lè jàǹfààní. Tí a bá wá dé láti òkè lọ́hùn, àlejò wa á wàá ṣe kí ni, á fojú wọn hàn fàyà fún ayé rí. Ẹ mọ̀ pé Ìlera Èkó, leaving no one Ẹ máa bá wa bọ̀.
behind.
Ìlera Èkó, Lagos health is our wealth. Ìlera Èkó, Lagos health is our wealth.
Adéọlá. Mo wà opportune láti ṣe Ìlera Èkó. Ìlera Èkó ṣe dáadáa fún mi. In fact, wọ́n really ṣe dáadáa fún mi because ìgbà tí mo máa bí ọmọ tó wà lọ́wọ́ mi, mo bí date ọjọ́ tó yẹ kí n bẹ̀rẹ̀ antenatal ẹ̀. Nígbà tí mo fẹ́ mi ì tètè gbọ́ ń pa ẹ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n admit mi ní December last year, mo wá rí táwọn kan sọ Ìlera Èkó, Ìlera Èkó, mọ́lá kí ló ń jẹ́ Ìlera Èkó? Wọ́n dẹ̀ ṣàlàyé fún mi. Dóò mo ti máa ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní rédíò bọ̀, mo rò pé kò sí tó kàn mí nígbà tí mi ò kí lọ sí hospital. Nígbà tó ṣàlàyé ẹ̀ fún mi pé nǹkan báyìí báyìí ni wọ́n ṣe o, family, ìyàwó, ọkọ àti ọmọ mẹ́rin, pé 40,000. Mo á rò pé opportunity náà dẹ̀ lélẹ́yìí o. Mo dẹ̀ put in fún. Nígbà tí máa put in fún, a month after, mo lọ wò bóyá mo ti lè lò ó. Ìjọ́ tí mo lọ béèrè pé ṣé mo ti lè lò ó, ìjọ́ yẹn gangan ni wọ́n admit mi láti lè jẹ́ kí n bí ọmọ ẹ̀. Nígbà tó máa di ọjọ́ kejì, mo lọ́jọ́ Tuesday, nígbà tó di ọjọ́ Wednesday, dókítà kọ̀ wọlé, "Madam, àwọn fẹ́ ṣe nǹkan báyìí báyìí báyìí, àwọn máa kọ nǹkan báyìí báyìí fún mi, àwọn fẹ́ ṣe operation." Mo ní, "Operation báwo?" Mania, ok, Ìlera Èkó lè mi ṣe, pink card ni mò ń lò torí káàdì wọn yàtọ̀. Wọ́n ní pink card, wọ́n dẹ̀ kọ list gbogbo nǹkan tí mo máa lò. Wọ́n lọ bá mi gbà á. Kí n tó mọ nǹkan tó ṣẹlẹ̀, mo ti wọ tíátà. Nígbà tí màá fi wọ tíátà, èmi náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé in fact kò ju bóyá lójú one hour gbogbo nǹkan tó ń ṣe fún mi. Lẹ́yìn ìgbà tí mo tó ń gbé ọmọ mi jáde, even though ó jẹ́ ọmọ tí wọ́n gbé sínú ìgò because of condition mi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Ìlera Èkó torí pé mo rí pé àǹfààní gidi, mo ti jẹ àǹfààní ọ̀pọ̀lọpọ̀ láti Ìlera Èkó. Mo lè ráwọn èèyàn tó ti jẹ àǹfààní ẹ̀ tó pọ̀ tó pọ̀. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Lagos State Government pé wọ́n ṣe é gan ni o. Tí ò bá ń ṣe Ọlọ́run àti Ìlera Èkó, mi ì mọ bí mi. In fact, Ọlọ́run bùkún wa, Ọlọ́run bùkún wa, Ọlọ́run really bùkún wa, Ọlọ́run dẹ̀ bùkún wọn. A dúpẹ́ lọ́wọ́ Lagos State Government, a dúpẹ́ lọ́wọ́ governor wa náà. Ẹ ṣé, a dúpẹ́ o. Ọmọ mi náà dúpẹ́. Ọmọ tí mo fi Ìlera Èkó bí òun lélẹ̀. Nígbà tí mo máa bí, mo bí ní 1.3. Ní ìsìn, ṣe rí ọmọ mi, ó ti di big girl. In fact, inú nǹkan ń tún ṣe rí. Mo dúpẹ́ lọ́wọ́ Ìlera Èkó fún gbogbo ohun tí wọ́n ṣe o. Thank you so much. I really appreciate you. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn nurses àtàwọn doctors tí wọ́n ṣiṣẹ́ ní Ìfàkọ̀-Ìjàyè General Hospital. A dúpẹ́ lọ́wọ́ wọn fún gbogbo nǹkan tí wọ́n ṣe fún wa o. Wọn ò jẹ́ ká mà lá o. A dúpẹ́ kan ni.
Ìlera Èkó ló jẹ wá lógún.
Ìlera Èkó, Lagos Health is our wealth.
Ẹ káàbọ̀ padà láti ìkànnì lọ́hùn. Gbogbo wa ni a ti rí ohun tí arábìnrin yìí tí wọ́n sọ nípa ètò ìlera Èkó, àti gbọ́ àǹfààní tí wọ́n ní àwọn jẹ. Kódà ẹ wo ọmọ yìí gan bó ṣe ń ta kébékébé tó ń gbéra, ẹ rí i pé ọwọ́ ìtọ́jú ó wà ní ara wọn. Èyí làwọn fi sọ fún wa pé kò sí ẹni tí kò lè jẹ àǹfààní ètò ìlera Èkó yìí. Kò yọ ẹnikẹ́ni sílẹ̀, bóyá ẹlẹ́sìn ni o, tàbáwọ̀ ni o, tàbí ibi tí wọ́n bí ẹ sí. Ṣùgbọ́n ọ̀rọ̀ òdùn lẹ́nu ti tèmi, nítorí a ní ẹni tí ó mọ ojú ìléjà ọ̀rọ̀ ìlera Èkó. Àwọn gangan ni abẹnugan tí a bá ń sọ̀rọ̀ ètò ìlera Èkó. Ta ni ẹni tí à ń sọ? Àwọn náà ni ìyá wa Dr. Emmanuela Samba. Ẹ bá wa kí wọn káàbọ̀ sí orí ètò, màmá.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Ẹ ṣé gan.
Ẹ kú iṣẹ́ ribiribi tí ẹ̀ ń ṣe nípa ìlera Èkó.
A dúpẹ́.
Tó ìlera Èkó, ìlera Èkó, kí ni ìlera Èkó gan?
Ìlera Èkó ó wà fún pé kí a mọ̀ pé gbogbo wa tí a wà ní Èkó yìí, ìlera wa ó jẹ́ ìjọba wa lógún. Ètò tá a gbé kalẹ̀ yìí fún everybody ní bẹ́ẹ̀ ṣe sọ, kò yọ ẹnì kankan sílẹ̀. Àgbàlagbà ni o, ọmọdé ni o, aláboyún ni o, ẹni tó wá láti ìlú míì tó kàn wá dé síbi tó ń ṣiṣẹ́ àbí nǹkan kan, tẹ́ bá ti ń gbé nílùú wa lẹ́kọ̀ọ́ ń bí báyìí, àǹfààní tẹ́ lè jẹ́ lábẹ́ Ìlera Èkó fún gbogbo wa náà ni.
Ah, ẹ ṣeun màmá wa. Ǹjẹ́ ìbéèrè tèmi fẹ́ béèrè lọ́wọ́ yín, kí ni èròǹgbà ìjọba láti dá ètò yìí sílẹ̀?
Ẹ ṣe gan ni. Bí mo ṣe sọ, ìlera wa ó jẹ gómìnà wa Mr. Babájídé Olúṣọlá Sanwó-Olú, ó jẹ́ wọ́n lógún gidi gan, because a mọ̀ pé ìlera lọ́rọ̀. Ẹni tó bá nílera, òun náà ló lè tọ́jú ẹbí, ló lè tọ́jú ara, ló lè contribute sí economy wa ní Èkó ń bí báyìí. A dẹ̀ mọ̀ pé ìlera, láti wá ìlera fúnra wa, ó máa ń náyàn ní owó gidi gan. Bàbá lọ sí hospital, bó bá jẹ́ bóyá ibà nìkan lásán ló gbé wa lọ, ká tó kúrò ń bẹ̀, a lè ná tó 10,000, 15,000. La ṣe wá rò pé ok, báwo la ṣe lè ran àwọn èèyàn lọ́wọ́ so that kì í ṣe tí ìlera yẹn, tí sickness yẹn bá wá, gbogbo owó wa la máa ná síbẹ̀, a wà máa ta lé, máa ta tẹlifíṣàn, máa wẹ́n tó máa yá wa lówó nítorí ẹnìkan ń ṣàìsàn ní family wa. Kí lè tó ta lè gbé kalẹ̀ fún gbogbo àwọn ará Èkó tó máa jẹ́ pọ́kúlówó ẹ̀, ṣùgbọ́n wọ́n á rí ètò ìlera yẹn, wọ́n á rí gbà ní dángájíá? Nítorí yẹn náà la ṣe gbé ètò yìí sílẹ̀.
Ẹ gbọ́ bí ọ̀rọ̀ bó ṣe ń yọ̀ ní ẹnu wọn tí wọ́n fi Yorùbá gbé kalẹ̀. Kódà àwọn àǹfààní tí wọ́n sọ yìí, kódà èmi gan mò ń wò pé ah, irú eléyìí wà ní àwọn èèyàn tí mọ̀ sọ pé ẹ, ṣùgbọ́n ó wá tó gbà wò tẹ́ ẹ ti bẹ̀rẹ̀?
A bẹ̀rẹ̀ ní 2020, lásìkò tí COVID tó ń mi Èkó.
bẹ̀rẹ̀ Gangan.
Ìgbà yẹn la bẹ̀rẹ̀, ní bíi June sí July ní 2020 la bẹ̀rẹ̀.
Bí ọdún 2 ó lé báyìí náà.
Bẹ́ẹ̀ ni, ọdún 2.
Tí a bá tún wá wò pé a ti bẹ̀rẹ̀ láti bí ọdún 2 sí ẹ̀yìn tí àwọn èèyàn sì ń jẹ àǹfààní ẹ̀, àwọn tó ń ṣiṣẹ́ ní Èkó àti àwọn tí ó ń gbé ní Èkó, ṣáwọn nìkan ni àǹfààní yìí wà fún?
Àwọn tí wọ́n bá ń ṣiṣẹ́ l'Ékòó, bíi àwọn public servant tá à ń pè wọ́n, tó ń ṣiṣẹ́ fún ìjọba, àbí ẹwà ẹ̀ ń ṣiṣẹ́ fún company tó ń dá sílẹ̀ l'Ékòó bíbá, àǹfààní yìí wà fún yín. Ẹ̀yin tí ẹ wá s'Ékòó tẹ́ wá ń gbé níbí, àǹfààní náà wà fún yín. Àwọn tí wọ́n tiẹ̀ lówó lọ́wọ́ láàrin wa tó jẹ́ pé wọ́n ṣì ń bẹ Ọlọ́run, ètò náà wà láàrin nǹkan tá à ń ṣe pé kí ìjọba lè sanwó fún wọn. So kò dìgbà tí owó bá wà ní àpò, tá a bá tún rẹni tí ó jẹ́ pé ìjọba lè ràn lọ́wọ́, àtún sanwó fún wọn káwọn náà lè jẹ àǹfààní.
Àǹfààní. Ah, ó ga, ṣé ohun gan, màmá wa. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín, àmín, ẹ ṣé.
Lábẹ́ ìjọba ìlera Èkó yìí, ṣé ó ní àṣẹ lábẹ́ ìjọba?
Ah, èmi ò gbọ́ Yorùbá dáadáa. Law wà tí wọ́n fi dá ìlera Èkó yìí sílẹ̀, nǹkan tó ń pè ní Lagos State Health Scheme Law. Law yẹn ti wà láti 2015. Ẹ̀bọ̀ ṣe mọ̀ pé bí tá a ti ń ṣe gbogbo ètò, báwo ló ṣe máa lọ, àfẹ́ dáwọ́lé nǹkan tó máa dà tètè dàrú. So a ṣáà take time wa títí tó fi di 2020 yẹn tá a wá fi bẹ̀rẹ̀, tá a gbé síta fún àwọn èèyàn.
Ó dà, fún àǹfààní gbogbo àwọn tí ó ń wò wá lọ́wọ́lọ́wọ́, a fẹ́ kí ẹ sọ àwọn ìsọ̀rí wo ni ó wà, bíi kí láwọn àǹfààní tí wọ́n lè jẹ, health plan wo lẹ ní fún oníkálukú, kí wọ́n lè mọ̀.
Okay. So ìta ní tó jẹ́ èyí tó kéré jù ní tá à ń pè ní Ìlera Èkó Standard Plan. Ìyẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, 8,500 ní ẹnìkan máa san fún ọdún.
Ọdún kan.
Ọdún kan. 40,000 fún family èèyàn mẹ́fà, ọkọ, ìyàwó àti ọmọ mẹ́rin tí wọ́n wà ní under kí ni 23 ẹjọ́?
23.
23, ẹ̀hẹ́n, tí ọmọ yẹn wá ṣe wà ní, ẹ̀hẹ́n, wọ́n ní àǹfààní láti lo standard plan yẹn.
Èkó la wà.
Àtúní tó tún jẹ́ ìpele sí yẹn tó ga sókè díẹ̀ jù yẹn lọ, tá à ń pè ní Standard Plus. Ìyẹn 15,000 ní fún ẹnìkan. Then tí family bá fẹ́ jẹ nínú yẹn, à ń gba bí 75,000 lọ́wọ́ wọn fún yẹn.
Fún ọdún kan.
Mẹ́fà náà ní family. Then a ní ìta ń pè ní seniors plan. Ìyẹn wà fún ẹni tó bá ti lé ní 60 years. Nínú plan yẹn, nǹkan tá a tún fi kún ni pé kí wọ́n lè máa ṣe test, àyẹ̀wò fún gbogbo àwọn cancer, jẹjẹrẹ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè ṣe àwọn test yẹn lọ́dọọdún. Ìyẹn jẹ́ bí 34,000, 35,000, sorry, fún èèyàn kan fún ọdún. Then tó bá wá jẹ́ ọkọ àti ìyàwó, à ń gba 68,000 fún yẹn, a ṣe bí discount. A tún ní ìta ń ṣe fún àwọn ará school, àwọn ọmọ kéékèèké. Ìyẹn jẹ́ 5,000 fún àwọn tertiary tó jẹ́ bí university. Then fún àwọn primary and secondary, à ń gba 7,500, which is 2,500 per term for the children. A tún ní ìkan tá a ṣẹ̀fẹ̀, a ní kan tó ń pè ní diaspora plan. Ìyẹn a gbé yẹn jáde ni pé àwọn tí wọ́n bá ń gbé ní ìlú ọba lọ́hùn, pé wọ́n lè sanwó fún àwọn èèyàn wọn tó ń gbé níbí, káwọn èèyàn yẹn kàn sì máa jàǹfààní.
So yẹn, à ń gbé yẹn lọ fún wọn yẹn lọ́hùn bẹ́ẹ̀, wọ́n á sanwó fún wa, á dẹ̀ máa tọ́jú àwọn èèyàn wọn ní bíbá. Èyí tó tún kù ni ìta fẹ́ gbé jáde tuntun, ẹ̀mí tí fẹ́ sọrúkọ ẹ̀.
Ẹ tí fẹ́ sísọ lójú ẹ̀.
Nígbà tá a bá fẹ́ gbé jáde, màá tún padà wá sọ fún yín bíbá tá a bá ti wọ ọdún tuntun.
Ah, àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan òun ni a tún rí yìí o. Èyí ni pé àwọn tí wọ́n bá tún wà nílùú ọba lọ́hùn, kì í ṣe pé kọ́kàn máa kó àlùkò aṣọ nìkan ránṣẹ́ kó gbogbo ẹ̀.
Wọ́n lè sanwó fún Ìlera Èkó fún àwọn èèyàn.
Àtàwọn arúgbó wọn àtàwọn èèyàn wọn. Òun ni. Ṣùgbọ́n tí a bá wò ó dáadáa pẹ̀lú àwọn àgbékalẹ̀ yìí, tí a sì mọ ohun tí owó oògùn ń wí tí yàn ná lórí àlàáfíà ara, owó ìkéré, báwo ni ẹ ṣe ń ṣe?
Nǹkan tí insurance dúró lé lórí ni pé kí gbogbo èèyàn máa sanwó wọn ní ṣókíṣókí, so that ibi tí owó yẹn wà, àwa ṣe kíni kan ààbò á tóbi gan. Kì í ṣe gbogbo wa la máa lọ sí hospital lásìkò kan náà. Ẹlòmíì ó lè jẹ́ ẹ̀ẹ̀mejì lọ́dún, ẹlòmíì ó lè jẹ́ pé kò tiẹ̀ nílò rárá. So tá a bá kó gbogbo owó yẹn jọ, ìwọ tí wọ́n bá nídìí kí à ń gbà yẹn, wàá lọ sí hospital, wọ́n á dẹ̀ yọ nínú owó yẹn, wàá fi tọ́jú wọ. Ìjọ tó bá kàn wọ, wàá lọ, wàá gba àǹfààní títí ẹ, wàá padà. Nǹkan tó tá à ń ṣe nìyẹn. Tó bá jẹ́ èyí tí àwọn èèyàn kan máa ń lọ, ìtọ́jú tó bá gbà níjọ́ yẹn ló máa láti san owó ẹ̀. Ṣùgbọ́n eléyìí, à ń kówó yẹn jọ ni ká lè fi tọ́jú àwọn èèyàn.
Àwọn èèyàn.
Ẹ tẹ gbìyànjú. Ẹ màmá wa, yàtọ̀ sí ẹni tó ń gbé ní ìpínlẹ̀ Èkó, ṣé ẹlòmíì tún ní àǹfààní, bóyá Ogun State o, Ọ̀yọ́ State o, Ọ̀yọ́ Ondo State o, àwọn ló tún lè jẹ àǹfààní yẹn?
So gbogbo state ló ní health insurance ti tiwọn, ṣùgbọ́n àwa ń ṣe partnership, à ń ṣe ètò pẹ̀lú Ogun State. Àwọn náà ní health insurance tiwọn, pé àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n ń gbé ní agbègbè Ogun State yẹn, wọ́n lè máa jẹ àǹfààní Ìlera Èkó nínú hospital ní Ogun State ńbẹ̀ yẹn.
Ti Lagos State.
Wọ́n á lọ síbẹ̀, but àwa la máa máa sanwó wọn fún àwọn hospital yẹn ní Ogun State.
A jẹ́ pé ó ti kárí ilé, ó ti kárí oko. Ó ní ẹ ti ń gbọ́ látẹnu màmá wa tí wọ́n jẹ́ abẹnugan, ìyẹn akọ̀wé àgbà fún àjọ kíni Lagos State Health Management Agency, tí wọ́n ṣe àgbékalẹ̀ ètò Ìlera Èkó. Ah, ẹ ti rí oríṣiríṣi àǹfààní tí ó wà ń bẹ̀. Tó ẹ jẹ́ kí a lọ sí òkè lọ́hùn, tí a bá wá padà dé, kí ẹ wá máa pè wọlé bóyá ohun tí wọ́n ṣàlàyé tí kò yé yín tàbí ohun tí ẹ tún fẹ́ mọ̀ sí, ẹ máa bá wa bọ̀. Màmá wa sì wà níkàlẹ̀.
Ìlera Èkó, Lagos Health is our wealth.
Òun ni ẹ ti gbọ́ tí a ti ń sọ ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì, ìyẹn ètò Ìlera Èkó, èyí tí àwọn àjọ Lagos State Health Management Agency tí wọ́n ṣe onígbọ̀wọ́. Báyìí ni a ṣe máa mú àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nínú ọ̀rọ̀ ìlera wa sí etí ìgbọ́ yín fún ẹ̀yin tí ẹ wà ní ìpínlẹ̀ Èkó tàbí ní agbègbè ẹ̀. Kódà wọ́n tuntun ti sọ fún wa pé àwọn kan tún wà ó tó jẹ́ pé bóyá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ń gbé, ṣùgbọ́n wọ́n ń ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Èkó, àǹfààní náà ó tún wà fún àwọn náà. Tó ó ní màmá wa tí a gbà lálejò lọ́jọ́ ti tòní, màmá wa Dókítà Emmanuela Samba, wọ́n sì wà ní ìjòkó. Màmá, ẹ kú ìjòkó.
Ẹ kú àlejò wa, ẹ ṣé.
Ẹ ṣeun. Ẹ ní àǹfààní láti pè wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀. Kódà tí wọ́n bá tún kúrò níbí, á fi àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ lè fi bá wọn sọ̀rọ̀ lórí Ìlera Èkó. Kí lẹ̀yin fẹ́ mọ̀? Àǹfààní wo ni ẹ ti jẹ tàbí kí ni ẹ fẹ́ kí wọ́n tún ṣe lórí Ìlera Èkó yìí? Tó màmá, gbogbo àìsàn òun ni a wò pé ah, ó ń ṣèyàn lásìkò tá a wà yìí. Ẹlòmíì lè ní orí fífọ́ ń tòun, ibà ń tòun, jẹjẹrẹ ni, olóyún ni, gbogbo ẹ̀ ni. Ṣé ètò Ìlera Èkó yìí, gbogbo ẹ̀ tí wọ́n bá sá ti sanwó yìí, gbogbo ẹ̀ náà ni?
Gbogbo nǹkan tó bá ti ń ṣèyàn ló ní ìtọ́jú fún.
Ẹ ṣé fún ìbéèrè yẹn. Kò sí insurance plan kankan, even tó bá pè ní 5 million, kò sí insurance plan kankan ní ayé yìí tó máa cover gbogbo nǹkan tí èèyàn máa need. Ṣùgbọ́n èyí tí àwa gbé kalẹ̀ lẹ́kọ̀ọ́ yìí, a ṣe nǹkan tí òyìnbó ń pè ní research ká tó gbé jáde. Kí dẹ̀ ní research yẹn? A fẹ́ mọ àwọn àìsàn tó pọ̀ jù táwọn èèyàn wa máa ń lọ sí hospital fún, àwọn nǹkan tó ń da àwọn ará Èkó láàmú jù La gbé kalẹ̀, tá a wá sọ gbogbo ẹ̀ sí ojú kan sìn, tá a fẹ́ fi ṣe, tá a fi ń ṣe Ìlera Èkó standard plan tá à ń ṣe yẹn. Àwọn àìsàn yẹn, bí ẹ ṣe sọ, orí fífọ́, ẹ̀dọ̀ ń dùn mí, ara mi ń gbóná, mo ní diarrhea, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, à ń tọ́jú ẹ̀ lábẹ́ Ìlera Èkó. Ṣùgbọ́n àwọn tí wọ́n tún ní àwọn àìsàn bíi hypertension, ìtọ̀ ṣúgà, ikọ́ asthma, àwọn tó ń jẹ́ bíi sickler láàrin wa, àìsàn tí ó máa ń sickle cell àti oríṣiríṣi bẹ́ẹ̀, à ń tọ́jú wọn lórí Ìlera Èkó. A tún ṣe iṣẹ́ abẹ pé àwọn èèyàn ní appendix, à ń tọ́jú wọn. Wọ́n ní bíi hernia, à ń tọ́jú wọn. Ẹ bá fẹ́ sùn sórí tó bá need kan admit yín, a máa sanwó fún dókítà yẹn, wá tọ́jú yín fún ọ̀sẹ̀ 2 ó lé ní ìjọ kan, that's 15 days. Ẹ̀hẹ́n, wọ́n á tún fún yín ní oúnjẹ at least lẹ́ẹ̀kan lóòjọ́. Ẹ lè jẹun sí Ìlera Èkó lọ́rùn. Ẹ bá nídìí ẹ̀jẹ̀, a máa fún yín. Tíyàwó bá lóyún, àwa ṣe antenatal. Tó bá fẹ́ bímọ, ọ̀fẹ́ náà ni tó bá ti sanwó ẹ̀. Kódà tó bá tiẹ̀ jẹ́ CS, tó jẹ́ iṣẹ́ abẹ, àtúnsanwó lábẹ́ Ìlera Èkó.
Hello. Ẹ káàárọ̀ o.
Ẹ kú dédé àsìkò yìí o.
Ó ti cut.
Ìpè ó mọ̀ já ìpè nígbà tí wọ́n ti rí màmá wa ní ìkàlẹ̀. Wọ́n ní kálukú ni yóò fẹ́ mọ̀ pè wọlé. Ẹ ní àǹfààní láti pè wọlé sí orí ẹ̀rọ tí ẹ rí báyìí, ṣùgbọ́n á fún yín ní ẹ̀rọ ti Ìlera Èkó gangan.
Ọ̀gbọ̀n tó fi máa bá wọn sọ̀rọ̀.
Ẹ jẹ́ àǹfààní nítorí àwọn gan ni abẹnugan tẹ bá ń gbọ́ olóòtú àgbà kíyàn tó kó owó rọ̀gùnrọ̀gùn sílẹ̀ pé a ìlera àwọn èèyàn mi ó mọ̀ ṣe pàtàkì. Ẹ rí i pé ó yẹ ká gbóríyìn fún wọn, òun ni a fi ń dúpẹ́ lọ́wọ́ ìyá wa.
Ẹ káàbọ̀ sórí ètò.
Hello. Gbogbo wọn ni wọ́n fẹ́ bá màmá wa sọ̀rọ̀. Nígbà tí à ń sọ̀rọ̀ nípa àwọn ilé ìwòsàn pé kí wọ́n lọ sí ilé ìwòsàn, ṣé tìjọba nìkan ni àbí ti aládàáni, àbí ẹ tiẹ̀ ní àwọn ilé ìwòsàn tó jẹ́ pé ó yá, ẹ sọ pé kí wọ́n máa lọ, àbí èyí tó bá wù oníkálukú?
So àwọn ilé ìwòsàn tá a ní lábẹ́ Ìlera Èkó ń sìn, wọ́n ti wọ bí 443. Ó dẹ̀ pín sí ilé ìwòsàn tìjọba àti ti aládàáni káàkiri gbogbo local government ní Èkó ń bíbáyìí. Ẹni tí ó bá wá sórí Ìlera Èkó, ìwọ ló máa mú ìtí ó mú ẹ. Wọ́n á gbé list gbogbo àwọn hospital yẹn síta, ẹni yẹn á wá tọ́ka sí tóun fẹ́, wọ́n á wá fi sínú system fún ẹni yẹn.
Hello.
So ibẹ̀ ni ẹni yẹn máa ti lọ máa gba ìwòsàn. Even gan tó bá ti ń ṣe, tó bá ti ń lo.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ yín mà.
Ẹ ti wọlé, ẹ ti wọlé. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Láti Ìwòye Ìbàfò ni mo ti ń pè, Mrs. Bánjọ ló ń pè.
Ó dáa, ẹ bá wa màmá wa sọ̀rọ̀.
Ìfẹ́ bá wà mo ní Ìlera Èkó yẹn, àmọ́ ibi tí ó wà.
Where is Ìbàfò?
Àwọn Ìbàfò, àwọn yẹn ti wọ Ògùn, ní Ògùn, ní ìpínlẹ̀ Ògùn lọ́hùn.
Mrs. Banjo àbí?
Hello ma.
Hello, ẹ káàárọ̀. Ìbàfò yẹn, ǹjẹ́ kìí ṣe nínú Ogun State nìyẹn mà?
Bẹ́ẹ̀ni.
Ògùn State, ṣùgbọ́n Èkó ni mo ti ń ṣiṣẹ́.
Èkó lẹ́tí, ah, ó ti cut.
Ẹ wọ́n máa gbọ́ wa báyìí.
Ok, tẹ́ bá ń gbọ́ wa báyìí, tẹ́ bá ń ṣiṣẹ́ ní Èkó, ẹ lè pè wá lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa. Wọ́n máa a máa fún yín kẹ́ pè wá, wọ́n wá sọ fún yín ní gbogbo àwọn hospital tó wà ní àgbègbè ibi tẹ́ ti ń ṣiṣẹ́, àbí ìtò tiẹ̀ súnmọ́ Ìbàfò nínú Èkó. Ẹ yan ìtí ẹ bá fẹ́, ẹ dẹ̀ máa bá wa lọ lórí Ìlera Èkó yìí náà.
Tó o ní ẹ ti ń gbọ́ yìí pé àwọn ẹ ní àǹfààní láti yan àwọn ilé ìwòsàn, ìyẹn hospital tí ẹ bá fẹ́. Iṣẹ́ wo ni wọ́n ń ṣe ní ìpínlẹ̀ Èkó? Àwọn ní pé kò yọ àgbàlagbà, kò yọ arúgbó, kò yọ ẹlẹ́yàmẹ̀yà, kò sí ń bẹ̀ rárá. Tí o bá sá ti wà ní ìpínlẹ̀ Èkó tí ó yá, ìpín tuntun ti wọlé.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ti wọlé, ẹ káàbọ̀ mà.
Ẹ ti wọlé, ẹ ti wọlé.
Kí lorúkọ yín mà?
Ìlera Èkó yìí, à ń bá ti bẹ̀rẹ̀ sí tẹlifíṣàn, ṣùgbọ́n.
Ṣé ẹ ti lọ forúkọ sílẹ̀?
Ìlera Èkó mo náà bá tẹ̀lé tẹlifíṣàn.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ṣé ẹ ti lọ forúkọ sílẹ̀?
Àwa tí ò sí lẹ́kọ̀ọ́ kan, báwo la ṣe máa enjoy yẹn?
Níbo lẹ̀yin wà?
Àǹfààní yẹn, ibo lẹ wà?
Mo ní àwa tí ò sí lẹ́kọ̀ọ́, báwo la ṣe máa enjoy yẹn?
Ibo lẹ ń gbé?
À ń Kogi.
Àwọn family yín tó bá wà lẹ́kọ̀ọ́.
Ọ̀nà jìn.
A wà ní Kogi.
Àwọn family yín tó bá wà lẹ́kọ̀ọ́, wọ́n lè jàǹfààní yẹn.
Mo dẹ̀ watch television.
Ẹ ṣé, ẹ ṣé mà.
Tó o ní wọ́n sọ wípé àbí Ìyá wa wà níkàlẹ̀ láti Kogi ni ẹ tuntun ti gbọ́ tí wọ́n ti ń pè yìí.
Àwọn ará Kogi tún pọ̀. Wọ́n ní ijó tí ò ti jọ tó ara Èkó jó.
Ṣé ìpè tuntun ti wọlé àbí?
Ẹ jẹ́ àgbẹ̀.
Hello, yóò máa já ara wọn ni ní ọ̀kan. Ah,
Ti wọlé.
Ó ti wọlé.
A ní àǹfààní láti gba ìpè kan sí kí Ká tó máa lọ ní orí ètò yìí.
ká tó máa lọ.
Hello.
Hello.
Hello. Ó dáa.
Wọn ò gbọ́ wa.
Fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ bá ń gbọ́ wà ní àsìkò yìí,
Tẹ́ fẹ́ bá wa sọ̀rọ̀,
pé ẹ fẹ́ jẹ àǹfààní ìlera Èkó, kò sí ibi tí ìlera Èkó tí wọn ò ní aṣojú sí ní gbogbo ìjọba ìbílẹ̀ àti ìjọba ìdàgbàsókè ní ìpínlẹ̀ Èkó yìí. Gbogbo ẹ̀ ni ó wà lọ́lọ́kan òjọ̀kan. Ṣùgbọ́n tí ẹ bá fẹ́ bá wọn sọ̀rọ̀ bí wọ́n bá ti ń kúrò ní orí ètò báyìí, ẹ pè wọ́n sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, ẹ pè wọ́n sórí 0800
Ìlera Èkó.
Ìlera Èkó ìkànnù. Ẹ sì lè pè wọ́n sí orí 0700 Ìlera Èkó. Ṣùgbọ́n kó lè yé wa yékéyéké, ẹ jẹ́ kí a ṣe báyìí pé ẹ pè wọ́n sórí 0800 4537 2356. Lẹ́ẹ̀kan sí, ẹ mú ohun kọ̀wé yín kí ẹ kọ sílẹ̀ kí ẹ pè wọ́n. Àǹfààní ńlá ni eléyìí. Ó ní 0800 4537 2356. Èwo ló wà lọ́dọ̀ tí?
Ìkejì tí a tún lè pè wọ́n sí, 0700 4537 3, ẹ má bínú, 0700 4537 2356. Lẹ́ẹ̀kan sí, 0700 4537 2357.
Tó gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé òyìnbó ti ṣe ayé jẹ́ ìrọ̀rùn fún gbogbo wa, bóyá yìí wá fẹ́ bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp, tó jẹ́ pé WhatsApp ní o, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí wọn láti fi lè bá wọn sọ̀rọ̀ ní kánmọ́nkóbó, òní wọ́n ṣe kíni ni wọ́n sì dá yín lóhùn bí ayára bí àṣá ni.
WhatsApp.
Ẹ pè wọ́n, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín, ìyẹn WhatsApp number wọn lélẹ́yìí o, àtẹ̀jíṣẹ́ ni o, ìyẹn ní 07045358275. Lẹ́ẹ̀kan sí, 07045358275. Báwo ni tọ̀dọ̀ tí yín?
Ẹ̀kejì tí ẹ lè tẹ WhatsApp sí, 07046160051. Lẹ́ẹ̀kan sí, 07046160051, WhatsApp only.
Ọmọ wa, ní ṣókí, nítorí àrí ọjọ́ mùsùlùkùn, tíyàn bá wá fẹ́ sọ pé ó dáa, kí ni ìgbésẹ̀ tíyàn gbọ́dọ̀ ṣe, kí ni tó gbọ́dọ̀ ní láti lè jẹ́ pé ó jẹ àǹfààní, nítorí àwọn èèyàn sì tún ń pè wá?
Tí ẹ bá ti ń gbé ní Èkó, ẹ ti qualify. Nǹkan tá a kàn máa béèrè lọ́wọ́ yín ni pé kí lẹ lè fi fún wa tó máa dá wa lójú pé ẹ̀ ń gbé ní Èkó ń bíbáyìí. Ó lè jẹ́ bill NEPA yín, ó lè jẹ́ LASRRA ID card yín, ó lè jẹ́ ID card ibi tí ẹ ti ń ṣiṣẹ́. Ẹ ṣáà ti fún wa ní nǹkan tó máa jẹ́ ká rí pé ará Èkó ní àkọ ibi tẹ́ ti wá.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ló ń lọ.
Tó ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ ti ń pè, ẹ̀yin tí ẹ sì rí ààyè pè wọlé. Ẹ mọ̀, oníkálukú ni ó mọ̀ dù ú pé kí àwọn lè fi ṣe kíni, kí àwọn lè fi pè wọlé. Màmá wa tí a ti ń bá sọ̀rọ̀, àwọn gan ni abẹnugan tí wọ́n sì jẹ́ akọ̀wé àgbà, ìyẹn tí a mọ̀ sí permanent secretary fún àjọ Lagos State Health Management Agency tí wọ́n ṣe àgbékalẹ̀ ètò ìlera Èkó. Àwọn gan ni wọ́n fún yín láǹfààní o tí ẹ fi ń rí wa wò. Ẹ rí i pé àtàróbó àtà nǹkan kan, ọ̀rọ̀ ìlera tó ṣe kókó fún ìpínlẹ̀ Èkó, àwọn gangan ni wọ́n jẹ́ alátìlẹyìn. Adúpẹ́.
Ẹ káàbọ̀ mà.
Ojú òní tì yín, obìnrin takuntakun tó ń ṣe tí ọkùnrin ń ṣe. Tó Ibi ni a fi àdàgbà ètò rọ̀ sí lọ́jọ́ ti tòní. Tó bá tún wá dijọ́ 8 pẹ̀lú àṣẹ Elédùà, àwọn ò ní kú, ẹ̀yin ò ní kú, nǹkan kan ò ní ṣe wá, ṣùgbọ́n ìlera yín ó ṣe kókó. Gbogbo àwọn tí a ti sọ yìí lórí ẹ̀rọ yìí, ẹ pè síbẹ̀. Tí ẹ bá sì tún rí àwa náà, ẹ sọ fún onílé, ẹ sọ fàlejò pé ìlera ó ṣe pàtàkì, nítorí ìlera Èkó, leaving no one behind. Ẹ ṣeun.
Ìlera Èkó làwa ń lé, ìlera Èkó ló jẹ wá lógún. Let us work hand in hand. Lagos Health is our wealth. Ìlera Èkó làwa ń lé, ìlera Èkó ló jẹ wá lógún. Let us work hand in hand. Lagos Health is our wealth.
Ìlera Èkó, Lagos Health is our wealth.